Bó bá ṣe jẹ́.
Èyí ni ọjọ́ tí àjọ INEC kéde fún ìdìbò ààrẹ. Àjọ tó ń ṣètò ìdìbò lórílẹ̀-èdè yìí, Independent National Electoral Commission (INEC), ti kéde pé ogúnjọ́ oṣù kejì ọdún 2027 ní ìbò ààrẹ àtàwọn aṣòfin Àbújá yóò wáyé. Lẹ́yìn táwọn èèyàn kó ọkàn sókè lórí àtúnṣe sí òfin ètò ìdìbò tí wọ́n ti gbé síwájú ilé-ìgbìmọ̀ aṣòfin láti ọjọ́ yìí ni àjọ náà kúkú fi kéde ọjọ́ tí ètò ìdìbò náà yóò wáyé. Lọ́jọ́ 4 oṣù kejì yìí ni INEC ti kọ́kọ́ sọ ọ́ di mímọ̀ pé gbogbo ètò ló ti tò lórí bí ètò ìdìbò ọdún tó ń bọ̀ yóò ṣe lọ àti àwọn ọjọ́ tí yóò wáyé. Gẹ́gẹ́ bó ṣe wà nínú ètò tí wọ́n fi léde, Aláròye Tuntun gbọ́ pé ọjọ́ Àbámẹ́ta Sátidé ogúnjọ́ oṣù kejì ọdún 2027 ní ìbò ààrẹ àti àwọn ilé-ìgbìmọ̀ aṣòfin yóò wáyé, nígbà tí ti gómìnà àti tàwọn ilé-ìgbìmọ̀ aṣojú-ṣòfin yóò wáyé ní ọ̀sẹ̀ 2 lẹ́yìn tí àkọ́kọ́, ìyẹn lọ́jọ́ Sátidé ọjọ́ 6 oṣù kẹta ọdún 2027. Lórí ètò ìpolongo ìbò fáwọn olùdíje láàrin ọjọ́ 18 oṣù kọkànlá ọdún 2026 yìí sí ọjọ́ 19 oṣù kejì ọdún 2027 tí í ṣe ọjọ́ ìdìbò kù ọ̀la ní àǹfààní fi ṣí sílẹ̀ fáwọn tó fẹ́ẹ́ dupò ààrẹ àtàwọn tó fẹ́ẹ́ ṣe sẹ́ńtítọ́ láti ṣe ìpolongo wọn. Tí àwọn tó fẹ́ẹ́ jẹ́ gómìnà àtàwọn aṣòfin kékeré yóò wáyé láàrin ọjọ́ 15 oṣù kejìlá ọdún 2026 yìí sí ọjọ́ 5 oṣù kẹta ọdún 2027 bákan náà. Lójúnà àti lè palẹ̀mọ́ fún ètò ìdìbò yìí àti láti fún aráàlú láǹfààní kí wọ́n lè kópa nínú ìyànsípò adarí tuntun, ètò ìforúkọsílẹ̀ láti gba káàdì ìdìbò àti láti ṣe àtúnṣe àti àyípadà sí àṣìṣe tó bá wà níbẹ̀ yóò bẹ̀rẹ̀ padà nínú oṣù kẹrin ọdún yìí títí di oṣù kínní ọdún tó ń bọ̀. Láàrin ọjọ́ 1 oṣù keje sí 30 oṣù kẹsàn-án ọdún yìí ni àwọn ẹgbẹ́ òṣèlú kọ̀ọ̀kan yóò ṣètò ìdìbò abẹ́lé wọn. Bákan náà ni wọ́n kéde pé láàrin ọjọ́ 1 sí ọjọ́ 31 oṣù kẹwàá ọdún 2026 yìí ni àwọn ẹgbẹ́ òṣèlú yóò fi kọ orúkọ àwọn tí yóò díje dupò nínú ẹgbẹ́ wọn ránṣẹ́ sáwọn, tí àwọn yóò sì fi gbogbo orúkọ náà lédè lọ́jọ́ 15 oṣù kọkànlá ọdún yìí náà.
Òṣùpá Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.